له.
Ìpè ọba kan ṣoṣo ni, ọba tí ò lórogún, ọba tí ò láfijọ́ ni.
له الملك.
Ọba tó lọ́lá ni o.
وله الحمد.
Ọba tó sì lọ pẹ́tà ń dá yìí ni.
يحيي ويميت.
Ọba tí ń pa ni, ọba tí ń yé ni ni.
وله الأفضل والمنة.
Ọlọ́run ọba náà lọ́ba tó ní ọlá, ọba tí máa ń tọrẹ tí sì máa ń tàn lọ́rẹ náà ni àbíọ́ o, wọ́n sàtàn lọ́rẹ.
سبحانه وتعالى.
Ọlọ́run ọba àlekè ọlá yìí, òun náà ní wí nínú ọ̀rọ̀ rẹ̀ kan, ẹgbẹ́ bó ti wí o.
من عليك نعم أسلم.
Ọlọ́run ọba ní wọ́n máa ṣe ìyànràn lórí rẹ̀ ànábì Muhammad, ibi àti gba ìsìlámù òní kọ́kànlá wa balẹ̀, àti gba ìsìlámù òní pé ara rẹ̀ wa balẹ̀ báyìí.
قل.
Ọlọ́run ní rẹ̀ ànábì sọ fún wa.
لا تمنوا علي إسلامكم.
Ìsìlámù tẹ́ gbà, ẹ má fi ṣe ìyànràn lé mi lórí.
بل الله يمن عليكم.
Ọlọ́run ọba ló yẹ kó máa ṣe ìyànràn lé yín lórí, kó máa ṣe fáì lé yín lórí.
هداكم للإيمان.
Kí ó ní fi wá ṣe fáàrí látara pé ó fi ń mọ̀nà, òun ló fi ń mọ̀nà ló sọ́jọ́ ọ̀nà tí ń jẹ́ gbàgbọ́.
إن كنتم صادقين.
Bẹ́ẹ̀ bá jọ́rọ̀ òdodo ni o, ẹ̀yẹ kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ìkọ́ ọlọ́wà lẹ́yìn kó wọ́n ṣe fáàrí lé yín lórí o.
وشهد أن سيدنا ومولانا
Wọ́n wá ṣe jẹ́rìí pé ọ̀gá wa ni, aṣáájú wa ni.
وحبيبنا محمد.
Aṣáájú wa, olólùfẹ́ wa, Ànábì wa Muhammad.
عبد الله.
Mo ṣe jẹ́rìí pé ẹrú ọlọ́ọ̀bá ní ṣe.
رسول الله.
Òjíṣẹ́ ọlọ́ọ̀bá ní ṣe.
صفي الله.
Ẹ olùyìn ọlọ́ọ̀bá ní.
صفي الله من خلقه وحبيبه.
Ẹni tọ́lọ́ọ̀bá yàn tó sàlẹ́sà nínú àwọn ẹrú rẹ̀ ní olólùfẹ́ ọlọ́ọ̀bá ní.
إنه بلغ رسالة.
Ànábì tawí, iṣẹ́ ọlọ́ọ̀bá tọ́lọ́ọ̀bá gbé fún ó gbé góńgógó.
وأدى الأمانة.
Gbà fi pamọ́ àwọn tọ́lọ́ọ̀bá ní kó gbé fún ó gbé fún wa.
وكشف الغمة.
Gbogbo wàhálà gbẹ́mi sí omi tó ti ń bẹ láyé, ànábì pa ọ̀rẹ́ mọ́ rẹ̀.
ونصح الأمة.
Ànábì sì ṣe wáàsí fáwọn àjọ rẹ̀ bó ti yẹ kó ṣe ni.
تركنا على المحجة البيضاء.
Níjọ́ tànábì ó wà kó láyé, ó fi aṣojú ọ̀nà kan tó mọ́lẹ̀ gbòò.
ليلها كنهارها.
Tọ́ ẹ pé òru rẹ̀ bí ọ̀sán náà lórí o.
يزيغ عنها إلا هالك.
Kò wá sẹ́nìkan tó kó lójú ọ̀nà ànábì Muhammad yìí tó kó lójú ọ̀nà mọ́lẹ̀ yàfẹ́ tó parun, ọlọ́mọ pa wá o.
وسلم.
Ọlọ́run mọ́sà bá ṣe ìkẹ́, bá ṣe ìgẹ̀.
وبارك.
Bá a sàlùbáríkà tó pọ̀.
على سيد الداعين إلى الله.
Fún atani, fún aṣáájú gbogbo ẹni tí ń pèpè sójú ọ̀nà Ọlọ́run.
خاتم الأنبياء.
Tó sì jẹ́ olùgbẹ̀yìn àwọn ànábì Ọlọ́run.
إمام المرسلين.
Aṣáájú àwọn tá a sì ránṣẹ́ ni.
قائد الجيوش الآبات.
Ànábì lẹ́yìn tá a kọ́ ọmọkùn tìyàn fún.
شفيع الأمة.
Ẹni tí ó sì pẹ́ gbogbo òjò lálùkẹ́ àmọ́.
اللهم صل وسلم.
Ọlọ́run bá ṣe ìkẹ́, bá ṣe gẹ̀ fún.
على من اتبع هداية يعني هديه إلى يوم الدين.
Kọ́ máa bẹ fún gbogbo àwọn tẹ́tẹ̀lé nípa Muhammad tó fi jíjọ́ ẹ̀san. Ọlọ́run mọ́sàbà ṣe ìkáàkiri gbogbo wọn náà lẹ́yìn wá gbà náà.
فإن سيدنا رسول الله صلى الله عليه وسلم.
Àbá ní ẹ̀rí aláyé lọ́run àníbà Muhammad tẹ́rí ni.
أيها المسلمون.
Ẹ̀yin mùsùlùmí òdodo.
حراس الإسلام.
Ẹ̀yin tẹ́ ń sọ ìsìlámù.
حراس الأمان.
Ẹ̀yin tẹ́ ń sọ àmọ́nítẹ̀ fẹ́ kó bàjẹ́ o.
شخصية بارزة.
Àbá làwọn sọ fún ẹgbẹ́ àníbà Muhammad tẹ́rí ni, èèyàn kan ní ẹnìkan ní tó kó jáyè tìláyé o.
ومختارة من قبل الله عز وجل.
Ẹnìkan ní tá a sì yàn látọ̀dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá, òun ló yàn nígbà Muhammad, òun ló ránṣẹ́.
يعني من قبل الله عز وجل لا غيره.
Alátọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá, kò wá látọ̀dọ̀ ẹlòmíì, kò wá látọ̀dọ̀ yàrá kan, kò wá látọ̀dọ̀ bàbá kan, lọ́dọ̀ Ọlọ́run ọba ló ti wá.
وكذلك أوحينا إليك روحا من أمرنا.
Ọlọ́run ọba ní ìrẹ́ àníbà Muhammad ló mọ̀ fún wa, Ọlọ́run ọba la fi ránṣẹ́ sí ọ, àṣẹ kan, ìmọ́lẹ̀ kan látòlí mi Ọlọ́run ọba ní.
ما كنت تدري من الكتاب.
Torí pé síwájú kí yíyá tó fi ránṣẹ́ sí ọ, èrè ànábì, òmò tá ń pè ní tíra o.
ولا إيمان.
Bẹ́ẹ̀ sì ni òmò tí wọ́n ń pè ní gbàgbọ́ tẹ́lẹ̀.
ولكن جعلناه نورا نهدي به من نشاء من
Àmọ́ tíra yìí àti ìtí ń jẹ́ ìgbàgbọ́ ìyá ọlọ́ba la ṣe ní ìmọ́lẹ̀ tá a fi máa fi mọ̀nà ẹni tá a bá fẹ́ nínú àwọn ẹrú wa.
إنك لتهدي إلى صراط مستقيم.
Wà lọ mọ̀ o pé ìrẹ́ jẹ́ nìkan tí ń fi gbogbo àwọn èèyàn mọ̀nà lóṣùjọ́ ọ̀nà ọlọ́ba tààràtà.
إن سيدنا رسول الله صلى الله عليه وسلم.
Ẹ̀rí aláyé lọ́rùn àníbà Muhammad tẹ́rí ni.
كان ودادا في طبعه.
Àníbà Muhammad, àdámọ́tá àdámọ́ tí ń bẹ lára rẹ̀, gbogbo ẹni tó bá ti nífẹ̀ẹ́, gbogbo ẹni tó bá ti ní mọ́ nífẹ̀ẹ́ rẹ̀.
عطوفا.
Aláàánú ènìyàn ni o.
في تصرفاته.
Gbogbo lílọ bíbọ̀ rẹ̀ yóò sàfihàn máa fẹ́ dáadáa, yóò máa ṣàánú àwọn èèyàn ní ìta dámọ̀ nù ni.
تجلت فيه صفات الاستقامات.
Wọ́n ní gbogbo ilé ìtàbáníká máa wá á máa bá pàdé látara dídó tọ́lọ́ bá tàlágbà Muhammad tó tọ́lọ́hùn.
وحسن الخلق.
Àti ìwà rẹ̀ tó dáa, á máa ní gbogbo eléyìí bẹ́ẹ̀.
هذه صفات وغيرها.
Àti gbogbo àwọn àròyìn míì náà tó ti jẹ́ lẹ́yìn eléyìí, á máa lára nígbà Muhammad.
هذه صفات وغيرها.
Wọ́n ní ìròyìn táwọn wá wí yìí, Ìpè àti omi tó ti yàtọ̀ sílẹ̀ yìí.
وغيرها هي التي جذبت كل من رآه.
Òun ló jẹ́ jàsíbíà, òun tó fa gbogbo mára nù. Gbogbo àwọn tó bá ti rí ànábì Muhammad yìí tó fa mára nù ni.
وهي التي قربت منه جماعة من الرجال.
Eléyìí náà ló fa gbogbo àwọn èèyàn yéèyàn, àwọn èèyàn lálá nínú àwọn èèyàn tó fi súnmọ́ ànábì Muhammad.
الذين قامت دولة الإسلامية
Èyí tó ẹ pé tá à ń pè ní ìjọba Ìsìlámù tó fi nàró.
على أكنافه.
Léyìí tó ẹ pé èjìká wọn náà fi gbé dó ìwà nípa Muhammad yìí náà ló fa á mọ́ra.
وقد اجتمعت حوله
Lóye pé wọ́n fi wá kójọ, wọ́n fi wá dó ìka nípa Muhammad.
الصديق
Irú àpèjúwe nínú wọn, òun náà ní Abu Siddiq.
والفاروق.
Àti Farouk náà.
وسنورين.
Àti Sunureni.
يعني وعبد بن عوف.
Àti Abdulrahman ọmọ Aufi.
وغيره الذين انطبق عليه قوله تعالى.
Àtàwọn tó yẹ lẹ́yìn eléyìí gbogbo àṣàbí ànábà Muhammad tọ́ ẹ pé gbólú Ọlọ́run ọba kan ó ṣẹlẹ̀ wọn lórí, ó ṣe déédéé ara wọn.
محمد رسول الله.
Ọlọ́run ní Muhammadu òjíṣẹ́ Ọlọ́run ọba ni ó.
والذين معه.
Àti gbogbo àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú rẹ̀.
على الكفار رحماء بينهم.
Àwọn tí wọ́n máa ń le koko lórí àwọn kèfèrí ni, àmọ́ tó bá ríra wọn máa ń sànù ara wọn ni.
يبتغون فضلا من الله ورضوانا.
Àwọn tó yẹ pé ọmọ rí orí pa kí wọ́n torí balẹ̀ fọlọ́ Ọlọ́run ọba ọmọ lára wọn.
ما في وجوههم من أثر السجود.
Inú tó mọ lára wọn náà nù ni. Látara kí wọ́n forí balẹ̀ fọlọ́run.
ذلك مثلهم في التوراة.
Bá a ti wá fọlá pèjúwe yìí, bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ Tàwọ́rátà, bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ ní Ìnjílì o.
كزرع أخرج شطأه.
Ọwọ́ dà gẹ́gẹ́ bí irúgbìn tá a mú wọlé ní tó wá jáde, ọwọ́ abẹ́sí máa wù dáadáa.
فاستغلظ واستوى على سوقه.
Ọwọ́ nípa ọ̀padà di pé ó dúró lórí gbòǹgbò rẹ̀ dáadáa.
يعجب الزراع.
Léètọ́ ẹ pé ìpadà wá ń ṣe lójú láyè gbogbo àwọn tí wọ́n ń di ọ̀gbìn pé sáà náà lágbélé yìí. Ọlọ́run ọba ní àpèjúwe nù.
وعملوا الصالحات.
Àwọn tó ń gbàgbọ́ tó ń ṣe jẹ́ dáadáa.
منهم مغفرة.
Yóò máa bẹ wọn látọ̀dọ̀ ọlọ́ọ̀bà àforíjì. Bẹ́ẹ̀ sì ni ìyọ́nú ọlọ́wọ́ máa bẹ pẹ̀lú wọn.
كان النبي صلى الله عليه وسلم
Ànábì Muhammad yìí. Ìkẹ́ Ọlọ́run kọ́ bá ànábì Muhammad náà.
يرائي ظرف المرحة وكرامها.
A máa ṣàkíyèsí o. Nínú àwọn Inú àwọn ìwà rẹ̀, ànábì Muhammad a máa ṣàkíyèsí àwọn obìnrin, a máa ṣàkíyèsí ìtẹ́sí wọn, ìwà máa ń pọ́n wọn lé.
وأرجها من العبودية إلى الإكرام.
Ànábì Muhammad yìí náà ló ṣàánú àwọn obìnrin, ló ṣàkíyèsí wọn títí ó fi wá mú wọn jáde pé ẹ má mú ẹlẹ́rú mọ́, ẹ má mú ẹ̀sìn mọ́, ẹ̀yin náà ní freedom nínú ayé.
وقال في حديث الشريف.
Ìfi wá wí nínú ọ̀rọ̀ rẹ̀ kan, nínú ọ̀rọ̀ alápàlẹ́ kan.
أيضا.
Ànábì Muhammad ni mo sọ àsọ́lẹ̀ fún yín o, ẹ máa ṣe dáadáa sáwọn obìnrin.
فإن لمرحة
Torí pé àwọn obìnrin tẹ́ ẹ rí nì.
خلقت من دمه.
Ànábì Muhammad ni a dá wọn látara.
إن أعوج شيء في الدرع على.
Ọ̀nà ni a dá wọn látara ẹ̀fọ́ ta hà egun tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ àwọn ọkùnrin ni, èyí tí wọ́n ń bẹ lókè òun ló ń bẹ̀ǹdì púpọ̀.
وإن صابت تقيمه.
Tọ́wọ́ bá fẹ́ sẹ pé ọ̀fẹ́ wa mú egungun yìí kó straight rẹ̀ kó má bẹ́ǹdì mọ́, ọ́ di pé ó kàn ní.
فإن تركته
Bọ́ọ̀ bá sì lè òfin kó ti wà náà.
لم يزل الأعوج.
Ọ́ di pé wà wọn kò ní ṣe déédéé ìwà rẹ̀ náà ni.
فاصطنعوا بالنساء.
Ànábì ni wọ́n sọ fún yín, ẹ máa ṣe dáadáa sáwọn obìnrin, ẹ máa ṣe pẹ̀lẹ́ pẹ̀lú wọn, ẹ máa ṣàánú wọn.
عباد الله.
Ẹ̀yẹ́ ń ṣe Ọlọ́run.
آدم.
A ní ká lọ mọ̀ o.
من علاقة الرسول صلى الله عليه وسلم.
Ká sì lọ kẹ́kọ̀ọ́ nínú wa ànábì Muhammad aláyé lọ́run ànábì Muhammad ni.
إنه صابرا.
Torí pé ànábì ẹni onísùúrù èèyàn ni o. Ká ló máa wọ́n dájú bẹ́ẹ̀ nípa ànábì.
متواضع.
Ẹni tí máa ń ṣe tí máa ń tẹríba ni.
إنه بصير.
Ànábì Muhammad tẹ́rí ni. Ẹni tí máa ń fi hàn ní òdùnnú ni.
إنه يسير.
Ẹni ká lọ mọ̀ ànábì. Ẹni tí máa ń kọ́ tí máa ń ṣàǹfààní fáwọn èèyàn ni.
إنه
Ànábì Muhammad tẹ́rí ni. Ẹni tára rẹ̀ balẹ̀ ní.
إنه نبي الرحمة.
Ànábì wa Muhammad ni èyí tó wá kó gbogbo ẹ̀kọ́. Ànábì wa Muhammad, ànábì olùkẹ́, ànábì olùkẹ́ ni.
يقول الحق سبحانه.
Torí pé Ọlọ́run ọba àlekè ọlá.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Yìí sọ fún wa pé àpèjúwe dáadáa ń bẹ fún lára oúnjẹ Ọlọ́run ànábì Muhammad.
لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Fẹ́ni tó fẹ́ pàdé Ọlọ́run bá pẹ̀lú dáadáa. Sírù ẹni bẹ́ẹ̀ tí sì ń dárúkọ Ọlọ́run bá ọ̀pọ̀lọpọ̀ gbà.
أقول قولي هذا أستغفر الله لي ولكم.
Ìmọ̀ ikú lòfin láwùí tún wí, Ọlọ́run kò foríjì mi, ó foríjì ẹ̀yin náà.
الحمد لله رب العالمين.
Ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba gbogbo ẹ̀dá.
الحمد لله أحمده تعالى وأشكره.
Mo dúpẹ́ fọlọ́ ọba náà, ọba àlekè ọlọ́ba tọ́lá rẹ̀ ga ni.
والصلاة والسلام على من لا نبي بعده.
Ìkí Ọlọ́run àtọ́lọ́ Ọlọ́run kó máa bá ẹni tí ó sí ànábì mímọ́ lẹ́yìn rẹ̀.
أما بعد.
Lẹ́yìn wá gbà náà.
يا أيها المسلمين.
Ẹ mùsùlùmí òdodo.
وراس الإسلام.
Ẹ̀yin tẹ́ ń sọ Ìsìlámù.
وراس الأمان.
Ẹ̀yin tẹ́ ń sọ àmánì tilé tóko.
أمة سيدنا رسول الله صلى الله
Àwọn bàbá làwọn pe ìjọ àníbà Muhammad gbogbo náà la jókòó lẹ́yìn wọ́n pè wá o.
وقد علمت يقينا.
Àwọn àbá ní gbogbo náà láti mọ̀ àmọ̀dájú o.
بأن شهر السفر
Ìgbé oṣù sáfàrù tá a wà ń bẹ̀ yìí.
الذي كنا
Èyí tá a wà nínú rẹ̀ yìí.
أيوة قد تم.
Wọ́n ní ká mọ̀ ká ló mọ̀ àmọ̀dájú pé ó ti parí.
اليوم يوم الجمعة.
Wọ́n ní òní tó jẹ́ ọjọ́ Jímọ̀ yìí.
جمعة آخر السفر.
Òun náà ní ọjọ́ Jímọ̀ nínú oṣù sáfàrì, wọ́n ní ó ti parí, ká sàmọ̀ pé ó ti tán.
ثم بدأ الأيام شهر ربيع الأول.
Wọ́n lé Wọ́n ní àpàdà máa rí àwọn ọjọ́ ìmí tó máa tẹ̀lé ọjọ́ ọ̀rọ̀ wá bọ́ sí inú oṣù Rọ̀bílà wà ní ó bọ́ sí o.
إنه بلا شك
Wọ́n ní ọjọ́ táwọn wá wí fún àyè láìsí èméjì láìsí tàbí tàbí mẹ́ẹ̀.
موسم كريم.
Òun náà ní ọdún kan, ọdún alápọ̀nlé ni o.
وقع فيه ميلاد خير البشرية.
Èyí tó yẹ pé ẹgbẹ́ náà ló bọ́ sí ọjọ́ tá a bí ẹni títí ń lóore jù ní gbogbo ẹ̀dá o.
وأفضل الإنسانية.
Tá a bá ń pè ní humanity láyé o, òun náà ní fi ń lọ́lá jù nínú gbogbo wọn bẹ̀ láti bí.
نبي كريم.
Ànábì wo ni? Ànábì alápọ̀nlé ni.
قال تعالى في القرآن الكريم.
Ọlọ́run ọba àlekè ọlá ń wí nínú Àlùkùránì alápọ̀nlé ni.
إنك لعلى خلق عظيم.
Ìkìlọ̀ wá wí bẹ́ẹ̀ ìpèrè ànábì ìwọ gan-an níwà rẹ fi ń lóore jù tí sì fi ń lápọ̀nlé jù gbogbo àwọn ẹ̀dá tí mo dá o.
في مثل هذا السنة.
Àbá ní lápèjú inú oṣù tá a wà yìí.
ترى الناس في العالم الإسلامي كافة.
Wọ́n Wọ́n lẹ́ẹ̀mọ́ ní pé ní gbogbo tá à ń pè ní agbala Ìsìlámù pátápátá ẹ̀ mọ́ láwọn èèyàn nínú ẹ̀.
الإسلام. يسعون في الأسعار في جميع الأسواق.
Ẹ máa rí wọn tó máa dìfú fún èmi mo fẹ́ relé, èmi fi mo fẹ́ ra tọ̀hún, ní gbogbo ọjà lẹ́tì máa rí wọn.
فرحا.
Kí ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀? Wọ́n fi ń dunnú ni wọ́n fi ń yọ̀ ni.
بما ولد في هذا الشهر.
Wọ́n fi ń dunnú, wọ́n fi ń yọ̀ fún ẹni tá a bí nínú oṣù ní oṣù Rọ̀bílà Awwal.
يفعلون هذا السنة بعد سنة.
Wọ́n ń ṣe léyìí kì í sọ ọdún kan náà máa ń ṣe, wọ́n bá ti ṣe lọ́dún, ó ti ṣe lọ́dún tó tẹ̀lé, ọdọọdún náà máa ń ṣe é.
ولا يبالون، لا يبالون المسلمين ولا يبالون التجانيين.
Àwọn táwa wí yìí, wọn ò kíá, wọn ò bìkítà sí gbogbo àpàtàkì àwọn Tìjàní yìí, wọn ò bìkítà o.
لا يبالون الذين قالوا بأن إحياء ذكر ميلاد النبي صلى الله عليه وسلم بدعة.
Wọn ò kíá pẹ̀lú àwọn apá kan nínú àwọn mùsùlùmí. Wọ́n ní díà nípa Muhammad bẹ́ẹ̀ tí ń ṣe, wọ́n ní bídíà ni, àdádálẹ̀ ni, ìtànà kò ṣe ni.
أيها المسلمين.
Àbálá pé gbogbo ẹ̀ mùsùlùmí o.
وحراس الإسلام.
Ẹ̀yin tẹ́ ń sọ Ìsìlámù.
وحراس.
Àdádálẹ̀ tó dáa ni o, àdádálẹ̀ tó dáa nínú ẹ̀sìn wa Ìsìlámù ta wà ń bẹ̀ yìí ni.
يقول صلى الله عليه وسلم.
Torí aláìlọ́rọ̀ àníbà Muhammad náà ló wí nínú ọ̀rọ̀ rẹ̀ kan.
من سن سنة حسنة.
Gbogbo ẹni tó bá ti dá àdádálẹ̀ kan tó jẹ́ àdádálẹ̀ dáadáa tó dálẹ̀ láyé.
فله أجرها.
Bí bá ti ń ṣe, ẹ̀san rẹ̀ máa bá níwájú Ọlọ́run.
وأجر من عمل بها.
Ẹni tí bá ti ń ṣe irú súnà tó dálẹ̀ náà, ẹ̀san rẹ̀ máa bá, yóò ti máa bó tó dálẹ̀.
لله وبرحمته.
Ẹ máa sọ fún látara bẹ́ẹ̀.
وليفرحوا مما يجمعون.
Gbogbo yín ẹ máa dunnú. Ẹ máa dunnú, ẹ̀sìn máa yọ̀ pẹ̀lú ta kówó fún yàrá nípa Muhammadu. Ọlọ́run mọ́sá fún àbúrò lápẹ́ ní ẹ̀sìn wa, mọ́sá sàlékún wa fọlọ́ fún wa ní tó náà sí wa, mọ́sá sàlékún àlàáfíà fún wa ní sinmi ká tó kú Ọlọ́run, ìsinmi gbàtà bá kú tán, mọ́sá fúnlẹ̀ gbàtà bá kú Ọlọ́run wà á kó akọjá lórí afárá sàrátì kásìkò lórí àti sùúrù rẹ, mọ́sá fọlọ́ ẹ̀sìn fún Ọlọ́run, mọ́sá fàánù ẹ̀sìn fún wa, ọba tó dá ikú, ọba tó sì gbọ́ kó sáà wí.
اللهم اجعلنا في قلوب
Ọlọ́run mọ́sá síwálẹ̀ ní táyé fẹ́ ni wọ́n jẹ́ kẹ́ni wọ́n kún ká lọ́pọ̀lọpọ̀ ọdún láyé láì ní sí wàhálà bẹ́ẹ̀, wọ́n jà fún ẹ̀sán ló wọ́n jà ní gbogbo, wọ́n jẹ́ ká fún ìṣòro Ọlọ́run mọ́sá fàánù ẹ̀sìn fún Ọlọ́run tó lò wá wá ràn wá sí láti wá fi débàjẹ́ hàn wá Ọlọ́run, wá ràn wá sí láti mọ̀ Sára kan tó wọ Ọlọ́run, wá sára kan lẹ́yìn wọ Ọlọ́run, wá sára kan tó gbogbo ẹ̀rọ gbére kúrò wọ́n Ọlọ́run bá ti gbá pípẹ́ pípẹ́ fún àrùn òsì ránṣẹ́ náà ní ipa náà ló mọ̀ sí gbogbo ẹ̀rọ gbogbo ẹni wọn àná ló sì mọ̀ borí ọ̀nà kọ́sà táwa náà gbogbo àjọmọ́ wa lọ́kùnrin lóbìnrin.
إلى وأرنا الباطل لا قبل حي.
Ọlọ́run wà nípa ẹ̀dá sí pé kẹsì ní sẹ́sì dáadáa kẹfà àtẹ̀sùnmọ́ ẹni wọ̀ wọn. Ọlọ́run wa kọ̀ bàjẹ́ fún àti tó kọ̀ọ̀kan.
Ọlọ́ba ní sọ wá sí fún mi.